Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó bá àwọn òṣèré tíátà wa wí, ṣùgbọ́n kò ń ṣe àwọn òṣèré tíátà nìkan ṣo ló bá wí, gbogbo wa náà pátápátá ló bá wí. Kí dẹ̀ ni mo fẹ́ sọ ní ohun tí mo ti máa ń tẹnu mọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà sẹ́yìn, tí mo máa ń rọ àwọn onítíátà wa, àwọn òṣèré wa, wípé kí wọ́n kàn yéé máa lo àwọn tí wọ́n jẹ́ star lónìí nìkan sínú àwọn iṣẹ́ wọn. Ẹ máa rántí àwọn tó ti lògbà lánàá náà nínú iṣẹ́ tíátà yìí, tó jẹ́ wípé níbi 90s especially títí lọ wọ bí early 2000s, àwọn là ń rí, àwọn gangan ní star lásìkò yẹn, ṣùgbọ́n bóyá wọn kì í ṣe star mọ́ dáadáa lónìí. Mo máa ń sọ wípé bẹ́ẹ̀ ṣe ń rántí àwọn tẹ́ ẹ rò wípé wọ́n lè taṣẹ́ yín tí wọ́n jẹ́ star lénìí, ẹ máa rántí irú àwọn tó ti lògbà lánàá náà, kẹ́ ẹ máa fi wọ́n sínú fíìmù yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Anybody tó bá ti wà use mọ́ Nollywood Yorùbá láti bí gbogbo 90s títí lọ wọ early 2000s, kò sí kẹ́ni yẹn máa mọ àǹtí. Ẹni tí ò bá tiẹ̀ mọ orúkọ ẹ̀ gan á mọ̀ wípé ẹni yìí star ni wọ́n, òṣèré tí gbogbo èèyàn mọ̀ dáadáa ni wọ́n. Èmi ò mọ orúkọ wọn ju àǹtí Yínká lọ. Yínká, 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 ó dàbí pé Yínká gangan náà dẹ̀ lórúkọ àǹtí yìí. Níbi early and late 90s wọ early 2000s, kò sẹ́ni tí ò mọ àǹtí yìí nínú Nollywood. Tẹ́ ẹ bá rántí fíìmù Ọláìyá kan báyìí, Ọlọ́ládé Mr Money, àǹtí yìí ni Bàbá Sùwé ń pè ní àǹtí 911 nínú Ọlọ́ládé Mr Money. Àǹtí yẹn dẹ̀ good gan. Èmi kàn notice pé láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, I have not been seeing her frequently nínú àwọn Yorùbá Nollywood films tá a máa ń wò, ṣùgbọ́n èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ until tí mo wo program Bíọ́lá Adébáyọ̀, Talk to B, lórí YouTube. Ibẹ̀ ni mo ti wá mọ̀ pé ah, àṣé àwọn èèyàn wọn ń la oríṣiríṣi nǹkan kọjá. Lára nǹkan tó lè kó ìrẹ̀wẹ̀sì báyàn jù láyé yìí, òun ni kéèyàn lose ọmọ. Àṣé àǹtí yẹn lose ọmọ ni, ọmọ bíi 30 years old, some 7 or 8 years ago ní incident yẹn ti ṣẹlẹ̀, and that was her only child. Ọmọkùnrin kan ṣo tí wọ́n bí náà nìyẹn. Kò sẹ́ni tí irú nǹkan yẹn lè ṣẹlẹ̀ sí láyé yìí táyé ẹ̀ tó tún lè remain the same mọ́. Gbogbo àwọn ibi tó ń rìn sí, gbogbo ibi tó ń jẹ̀ sí, kò ní lè lọ bẹ̀ mọ́, á máa ká ṣíóṣíó káàkiri. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n bá wá súnmọ́ onítọ̀hún, bí wọ́n bá ṣe ṣe sí i lásìkò yẹn, ó máa determine bí ó ṣe máa tètè gbé kinní yẹn kúrò lọ́kàn sí. Gẹ́gẹ́ bá àǹtí yìí ń sìn bó ṣe jẹ́ actor, tó bá jẹ́ irú time yẹn, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn colleagues wọn kọ́ máa pè lọ location, kọ́ máa pè lọ location, kọ́wọ́ ẹ̀ máa dí, kó má máa màlá wípé loneliness àbí nǹkan kan, bóyá kò bá ti gbé kinní yẹn kúrò lọ́kàn tipẹ́, bóyá kò bá tiẹ̀ tún ti rí help for a very long time. Ṣùgbọ́n orí tó máa gbèyàn náà ló máa ń gbé aláwòrè kòyàn. Lórí program Talk to B tí Bíọ́lá Adébáyọ̀ èèyàn ká tó máa ń ṣe ní orí YouTube, ibẹ̀ ni ó ti wá pàdé aláàánú, torí wípé as at the last time tí mo gbọ́, wọ́n ti raise about ₦10 million fún woman yìí, about ₦10 million. Wọ́n fẹ́ ṣe surrogacy fún láti lè jẹ́ kí àwọn náà kan di ọlọ́mọ láyé nígbà tó ti try adoption tí kò work. Account number tí Bíọ́lá Adébáyọ̀ tó fi síta wípé káwọn èèyàn kan fi help woman yìí, because about 15 or 20 million ni wọ́n sọ pé wọ́n need. Account number yẹn ni mo fi sí ojú screen yìí. I have also sent the token that I can send. Gbogbo àwọn tá a bá lè ran arábìnrin yẹn lọ́wọ́ through Bíọ́lá Adébáyọ̀, ẹ jẹ́ ká ṣe é. Ọlọ́run kó má sọ wá di àgàn alẹ́. Ojú àwọn èèyàn máa ń rí tó, especially lásìkò tí èèyàn tó ń la àwọn ìṣòro kan àbí méjì kọjá, ojú èèyàn máa ń rí tó. Ọlọ́run ò ní gbé irú ìdààmú bẹ́ẹ̀, kò ní gbé bá gbogbo wa o. Àǹtí Yínká náà tó dẹ̀ wà nínú ìṣòro yìí, mo gbàgbọ́ wípé pẹ̀lú ibi tí wọ́n ti bá dé yìí, tó yẹn gan ò bá tí complete, díẹ̀ ló máa kù, ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀ tó bá kù, ìwọ̀nba táwa náà bá ní, ẹ jẹ́ ká ṣe. Mo gbàgbọ́ wípé through Bíọ́lá Adébáyọ̀ àti gbogbo wa pátápátá tá à ń donate, kó tó di wípé ọdún yìí ó dópin, Ọlọ́run á pèsè ọmọ fún obìnrin yẹn náà. Surrogacy ni wọ́n fẹ́ ṣe. So ọ̀pọ̀lọpọ̀ àwọn actors, wọ́n kàn máa wò pé "Ah, àwọn ò rí látijọ́ yìí, àwọn ò rí látijọ́." Ẹlòmíì lè máa mọ reason tán ò fi rí, ṣùgbọ́n ṣẹ́yìn náà wà ẹ, ṣẹ́yìn náà wà ẹ máa àwọn tẹ́ ẹ bá ti rí tipẹ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé àwọn ẹni yìí nígbà kan àwọn ni wọ́n wà níta tí gbogbo èèyàn mọ̀, tẹ́ ẹ dẹ̀ rí wọn mọ́, ẹ máa pè wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan síṣẹ́ yín. Ẹ máa pè wọ́n kán wá ṣe scene kan, kán wá ṣe scene méjì. Bí mo ṣe sọ, kò ń ṣe àwọn actors nìkan ní irú ọ̀rọ̀ ìbáwí o. Àwa náà, níbi tí gbogbo wa ti ń ṣiṣẹ́, àwọn kan la mọ̀ tẹ́lẹ̀.
Ká tó mọ àwọn tá a mọ̀ léni, àwọn tá a mọ̀ tẹ́lẹ̀ yẹn, ìjọ́ wo la ti gbọ́ látọ̀dọ̀ wọn gbẹ̀yìn? Ó bá èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà wí. Àwọn tó tiẹ̀ jẹ́ family members wa, tá a jọ ṣe kékeré, tá a jọ gbé lábúlé, tá a jọ gbọ́dọ̀ grandma, grandpa lábúlé, ìjọ́ wo lẹ ti gbúrò wọn gbẹ̀yìn? Ṣé mọ̀ nǹkan tẹ́nì kọ̀ọ̀kan tó ń face? Ṣé mọ̀ nǹkan tó ní kálukú tó ń pass through lásìkò yìí? Ẹ jẹ́ ká máa check on ara wa. Ó lè jẹ́ wípé pípè tó pe èèyàn kan yẹn, ó lè gbé oríṣiríṣi ìbànújẹ́ kúrò lọ́kàn onítọ̀hún, especially irú àǹtí tó jẹ́ actor. Ẹ máa pè wọ́n sí location, ẹ máa pè wọ́n sí location. Mo ti máa ń sọ̀rọ̀ yìí tipẹ́ o. Kò ń ṣe pé bóyá torí àǹtí tó ní issue ni mo ṣẹ̀ wá ń sọ o. Mo ti máa ń sọ tipẹ́ wípé gbogbo àwọn actors tẹ́ ẹ bá ti rí tipẹ́tipẹ́, tí wọ́n ti reign tipẹ́tipẹ́, tó hàn reign mọ́, ẹ̀yin tẹ́ ń reign lọ́wọ́, ẹ máa pè wọ́n síṣẹ́. Ọlọ́run á ṣàánú àǹtí yìí. Mo fi ọkàn ṣàdúrà fún wọn wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí, Ọlọ́run á jẹ́ kó bọ́ sí i. Wọ́n á dẹ̀ di ọlọ́mọ láyé, wọn ò ní yàgàn kú lágbára Olúwa.